Lóye lóye tó láti ìrìnàjò àti ìrìnàjò lẹ́jọ́ lẹ́jọ́ kú. Àtúpẹ̀ tí ẹ̀ káyé lọ káyé lọ káyé lọ orí ìgbẹ̀yìn o. Ẹ̀jẹ̀ kọ́ra wa lóye o lóye.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáńlá ayé. Mo kí Yíbò, mo kí Tápà, mo kí Ègùn, mo kí Yorùbá, mo kí Bàrùbá o. Gbogbo ẹ̀dá ènìyàn tí ń bẹ lókè èèpẹ̀ pátápátá, gbogbo wa ni mo kí. Mo kí wa lọ́kùnrin, mo sì kí wa lóbìnrin. Gbogbo èèyàn tí ń bẹ nígbèrí òkun mo kí yín. Gbogbo èèyàn tí ń bẹ nígbèrí ọ̀sà, gbogbo wa ni mo kí. Orúkọ mi ni Lukman ọmọ Àyándàre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé. Mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fi òtítọ́ ọ̀nù wagbò. Ewé ò ní gbòdì mọ́ wa lọ́wọ́ o. Ewé tá ń já torí pé èékánná àwọn kan là ń ré, irun orí àwọn kan là ń gẹ̀. Ó ti yé àwọn ọ̀jọ̀gbọ́n. A ti mọ ayé, ayé sì ti mọ̀ wá, ayé ọ̀wá ní kọjú ìjà dà wá o. Ewé àgógó igún, wọn ní àgógó ogún yẹgún, òun la wá fún gún. Òwe ahun yẹ ahun, òun la wá fún ahun. Ah, Ọlọ́run, oore ọlà tó yẹ wá, Ọlọ́run fi wá gbogbo wa rí. Oore ìbùkún tó yẹ wá, Elédùmarè fi wá gbogbo wa rí. Ọmọ ọ̀dùnnú tó yẹ wá, Ọlọ́run fi wá gbogbo wa rí. Ewé yìí, àwọn ọ̀jọ̀gbọ́n kan tó máa pè é ní ògbórí àkùkọ, nǹkan náà ní jẹ́ bẹ́ẹ̀. Àṣírí wa pamọ́ sára ẹ̀ gan-an. Tètè tètè o. Bí ti ń wo àwọn àrùn kọ̀bìtìkọ̀bìtì, àrùn tó dènà àìṣedéédé ọkùnrin àti àrùn tó dènà kára ó má gbé fúkẹ́ obìnrin, tàbí tí ọkùnrin bá lóun ya wèrè mọ́ lọ́hùn lọ́wọ́ bíi garawa tíyàwó rẹ̀ ó fi so ó mọ́lẹ̀. Ẹ wọ́n àwọn ọkùnrin kan bẹ tó yẹ pé wọ́n ya wèrè mọ́ lọ́hùn lọ́wọ́. Ẹ̀yin bàbá mi, ẹ má bínú, ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé owó ń bẹ lọ́wọ́ ẹ̀ bá mú. Kò ní fún ìyàwó ẹ̀ lówó ọbẹ̀, kò ní fún lówó tí èdè rí, kò sì ní ra bàtà fún ìyàwó ẹ̀. Ìwọ̀nba ọ̀rá pure water tíyàwó rẹ̀ ń tà ni ó tún ṣe bẹ̀ kalẹ̀. Tó bá tún adé lálẹ́, yọ àfìfìlà sẹ́gbẹ̀ẹ́ kan yọ máa kọ́ bẹ̀ jẹ. Ẹ rí i pé ẹ̀yà wèrè mọ́ lọ́rùn lọ́wọ́. Ọ̀hán. Lẹ́yìn náà bá ń ṣe bẹ́ẹ̀, ẹ ṣe ń jẹ o, kì í ṣe ohun tó dáa o. Ewé yìí, a fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ẹnìkan kì í mú oògùn tán o. Àwọn bàbá wa ní okùn wo wá nílé yìí o, àfààfààfààfọ́ ó sì wá gùn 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 gùn, òun ní jóògùn. Oògùn nánánánáná nìkan òrópin rẹ̀, á okùn yìí gùn o, oògùn náà ni. Èyí ọba mọ̀, òun ló lè sọ. Ewé gbogbo kìkì ògùn ni. Kò sí ewé tí ń bẹ láyé tí ò ní wúlò tiẹ̀, ń téèyàn ọba mọ̀ ní ọmọ. Ṣùgbọ́n wọn ọba tí akọ́lẹ́kọ̀ọ́ á ṣàlàyé ẹ̀ fún yín. Àwa ò sì ní sẹ́ẹ̀kù pé ẹ pè mí padà lẹ́yìn rárá. Test, àbí bò làwọn eléèbó pè tested and confirmed ni. Ẹ ṣeun. Ẹ lọ́ọ́ ṣe, ẹ sì bá a bẹ́ẹ̀. Ẹ lọ́ọ́ ṣe, ẹ bá a bẹ́ẹ̀. Ní agbára Ọlọ́run tó ní agbára tó fi sí lára, bẹ́ẹ̀ náà bá ti ń lò gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ó rí.
Ẹ̀gbá kan, ewé àgógó ogún. Àgógó ogún ògbójúgbóyà kó síjú wo Olódùmarè. Ẹ̀rí gọ́ngọ́ orí rẹ̀ yẹn funfun kò tó bẹ́ẹ̀ kó wò kèrí. Wọ́n ní àgógó ogún èwò òkè ilẹ̀ ní wò. Babaláwo tí ń dífá kì í wo ibì kan, ọ̀pọ̀lẹ́ rẹ̀ ní máa wò. Tajúmọ́ mi kò wò mí re. Àwọn èèyàn sọ pé kí ni wí yìí? Ewé yìí dàá pọ̀, àṣírí pamọ́ lára ẹ̀ gan ni. Tí a bá ń lo torí à ń bá a lọ bí part 4 ni, àṣírí tó pọ̀ láàsọ lára ẹ̀. Ọba débi love me and love you. A sì fẹ́ káwọn èèyàn balẹ̀ jẹ́, á rọra máa gé léríkì léríkì ni. Ibi àrùn lákọ̀ọ́kọ́ mẹ́nubà lónìí. Ibi àrùn lákọ̀ọ́ mẹ́nubà. Ọ̀yá káròyé wọ́n má kọ̀, ẹ wá nǹkan kan ẹ fìdílé tàbí kẹ́ ẹ fìdílé nǹkan kájọ fetígbéyàwó ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin bàbá mi nílùú Ọ̀họ̀rí, mo kí yín o. Mo gbọ́ táwọn èèyàn ṣàǹkóṣàǹkó tí wọ́n fohùn ránṣẹ́ sí mi, mo kí yín o. Ọlọ́run ò ní jẹ́ mi ní oríra mi. Èmi náà ń bọ̀ wá sílùú náà níjọ́ kan, ń bọ̀ wá tẹ̀bẹ̀. Ń bọ̀ wá tẹ̀bẹ̀. Àlàbí Ìján ó jíṣẹ́ fún mi o. Ìwé àgógó ogún. Ìwé àgógó ogún. Báwo la ṣe lè lò ó? Báwo la ṣe lè lò ó?
Lóye o, lóye o, lóye o, tó yà sí ìrìn àjò, àti ìrìn àjò tẹ́jọ́, bẹ́ẹ̀ bá kú, àtúbẹ̀rẹ̀ sílẹ̀ sáyé lọ́wọ́, sáyé lọ́wọ́, sáyé lọ́wọ́, ọmọ ẹni ìgbẹ̀yìn o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ìyá mi àbẹ̀ ní mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà o, ìyá ayé mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Olúrìbàrìbà ọlọ́mọ mọ́mọ́ rìbá o. Eégún ọwọ́ ọ̀tọ̀ àti rìbá o. Ọ̀kídé ọlọ́jà ẹyẹ. Ọ̀kí màmá dé o.
Sórí funfun tó wà ní orí ewé yìí, ẹja kẹjọ pọ̀, ẹja kẹjọ pọ̀. Ẹ wàá lọ wá ewé sìkímìnì àfàìmọ́ni kónimọ́ra, ewé olùsìkímìnì àfàìmọ́ni kónimọ́ra, ẹja tútù rẹ̀ lọ́dà, èèpo ọ̀bọ̀, èèpo ọ̀bọ̀ níwọ̀nba ẹ fi sí. Ewé kílẹ̀ ẹ fi mí sí yọ wà ń bẹ́ẹ̀. Kọ̀mọ̀jù bẹ́ẹ̀ lọ o, ọyẹ ẹ̀gún pọ̀ ẹ fọṣẹ kó. Yọ máa yà ọ́ lẹ́nu pé ṣé ọ̀wá jù bẹ́ẹ̀ lọ, mẹ́ta lògùn, kò jù bẹ́ẹ̀ lọ. Ó ti fọṣẹ kó, ọyà kó sínú òkè, ọyẹ máa wẹ̀ ẹ́. Sórí ohun tó ṣe yìí, tí o bá ń wẹ ọṣẹ yìí, Ọlọ́run má jẹ́ ká wà nínú òde. Tí o bá lò ó, tó o bá déwájú ẹni tí ń bínú rẹ̀, kò tó bẹ́ẹ̀ kó lanu òkè kó wò ọ́. Olútúmọ̀ ni. Yìí máa jẹ́ kéèyàn dẹ́ni ibi mọ̀. Tẹ́ni bí báyìí ti rí ọ, ọkàn rẹ̀ ò ní balẹ̀ mọ́. Wùrìwùrì ni ó máa ṣe, wùrìwùrì ni ó máa ṣe, wùrìwùrì ni ó máa ṣe. Ẹ̀yin tẹ́ ẹ̀ máa sá fún family house, gbé lóra kọ́ lọ́ọ̀bẹ̀, ó rí òun ìyanu tí ó ṣẹlẹ̀ wọ́n gan máa fúnra rẹ̀ lábọ̀ pé ẹ wá gbà mí.
Ẹ wá gbà mí. Ájò wọn wá pọ̀. Yóò máa kà kíákíá ni, yóò sáré máa sọ gbogbo ohun tó ọ̀ràn ni yóò máa sọ. Kódà bí ìyàwó rẹ̀ bá ń gbé ọwọ́ kan, àbọ́kọ rẹ̀ ń gbé ọwọ́ kan. Kódà tó bá jẹ́ pé oògùn oorun nílò fún ọ tó fi sùn tí fi ṣiṣẹ́ ibi rẹ̀, àṣírí rẹ̀ yóò sì máa tú kíákíá. Sọ pé ó de ní máa já lóra. Ọmọ àkókò lè lò ó, ó de ní o. Ẹ bá mú ọ́dọ̀.
Adé o, ọlọ́jà ẹyẹ o, ẹ bá wọlé ẹ̀kọ́ kí sí o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé ẹ̀kọ́ kí sí o. Ọ̀kín mọ̀mọ́dé ọlọ́jà ẹyẹ. Ọ̀kín ti dé o, ọlọ́jà ẹyẹ o.
Tí èèyàn bá mú ewé yìí, ẹ gún kó kúnná dáadáa. Ẹ bá ti gún tó kúnná dáadáa, àìfomi sí. Ẹ ti gbọ́, àìfomi sí. Ẹ fà díẹ̀ yẹn sí. Ẹ pò ó pọ̀ mọ́ṣẹ. Ẹ bá ti fọṣẹ pò ó, ẹ wàá dà méjì. Ẹ pò ìdá kan mọ́ àdí ẹ̀yàn yọ wà ńlẹ̀. Ṣé mọ̀ wípé wọ́n á máa ta àyàn ní ọfà tó jẹ́ pé ọfà náà yìí máa ba àwọ̀ ara jẹ́ ni. Ẹ máa fi pa, ẹ máa fi pa gbogbo ara. Ní agbára Ọlọ́run, ara rẹ̀ ó dán wá. Ọṣẹ yìí náà ẹ máa fi wẹ̀. Ọmọ kókó fi wẹ̀ o. Àwọ̀ rẹ̀ ó dán dé. Àbọ̀ kíyèsára pé ara máa déédéé já ọ jẹ àbí ara máa ta ọ́ láì nídìí. Ewé rẹ̀ ni o, ẹja kọ́pọ̀ kẹ̀gùn. Ẹ ní fomi sí o. Àdí ẹ̀yàn lomi tẹ́ ẹ máa ta sí tẹ́ ẹ bá ń gun lọ́wọ́. Ẹ̀rùn ẹ̀ lamọ́ wà bẹ́ẹ̀ o, iyekíye o, ẹ gùn papọ̀ mọ́. Ẹ pòdà kan mọ́ inú àdí ẹ̀yàn, ẹ sì pòdà kan mọ́ṣẹ. Ọṣẹ dúdú là á lò. Ṣé mọ̀ pé ọṣẹ dúdú yìí náà ọ̀nà méjì ló pín sí? Funfun rẹ̀ ń bẹ, dúdú ń bẹ, funfun rẹ̀ ní ẹ lò tí wọ́n ń pè ní ọṣẹ Ghana. Ó di mélòó? Tàbí tó bá jẹ́ pé tìta ló mú ọmọ, ṣẹ́rẹ́ ìtẹ́ pòmọ́dé àdí ẹ̀yàn yìí, ẹ máa fa sí lẹ́nu, ẹ sì máa fi pa lára. Kíá ìgbóná yóò padà síbi tó ti wá. Ẹ dán o, ẹ bá a bẹ́ẹ̀, agbára Ọlọ́run ni kì í ṣe tèèyàn.
Ẹ bá wọlé ẹ̀kọ́ mi sí o. Ọ̀kíndé ọlọ́jà ẹyẹ. Ọ̀kíndé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ bá wọlé ẹ̀kọ́ mi sí o. Àmì ọ̀kín mọ̀mọ́dé nínú ilé ìyá mi Ajíbọ́lá Ajísọmọ ìyá mi Àbẹ̀ ní kíborí èso rúkèlè. Láàní Àbẹ̀ ní kórè afẹ̀rọ̀wẹ̀ láàní ọlọ́mọ. Ọmọ.
Ẹ rí ewé yìí, ẹ̀já ẹ̀jẹ̀ ọ̀pọ̀, ẹ ṣàánú dáadáa, ẹ kó sínú kòkò. Ẹ ti kó sínú kòkò. Ṣé ẹ mọ̀ pé tẹ̀tẹ̀ tá à ń sè lẹ́fọ̀ọ́, tẹ̀tẹ̀ méjì ló wà. Tẹ̀tẹ̀ ẹlẹ́gùn ń bẹ, tẹ̀tẹ̀ àbáláyé wà. Tẹ̀tẹ̀ ẹlẹ́gùn yìí, àwọn ọ̀jọ̀gbọ́n a máa pè é ní dágunró. Kó lè yé wa ní o. Ṣe rí tẹ̀tẹ̀ ẹlẹ́gùn yìí, òun lẹ́ lò, ẹja sí. Ẹ wàá wá àtàlẹ̀ tóyìnbó ń pè ní ginger. Ṣé ń gbọ́? Ẹ là á, ẹ là á, ẹ fọ̀ dáadáa, ẹ kó sí. Tó bá jẹ́ pé ìlú tẹ́ ẹ wà, ẹ lè rí ẹmu ni, ẹ fẹ́ mu sè é. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí ẹmu, ẹ fi omi gidi sè é. Kí ló wúlò fún?
Pàápàá jùlọ ẹni tó bá ní ìsétọ̀, iṣẹ́ ìdáa gan fún ẹni tó ní ìsétọ̀. Bládà rẹ̀ fẹ̀ ni, ọ̀ǹtọ̀ ìtọ̀ wá dáadáa ni, ọ̀ǹtọ̀ ẹ̀jẹ̀ mọ́ ni, àgógó ogún pẹ̀lú ewé tẹ̀tẹ̀, kò sì wá jíńjà, ògèsì sí é, kó máa mú lóòrèkóòrè lóòrèkóòrè lóòrèkóòrè. Bákan náà, tí oorun èèyàn bá lọ déédéé, tó jẹ́ pé oorun rẹ̀ tìnira tìnira ni, àbí ẹni tó ní àrùn kidney, bóyá o ní stone kidney, máa lò ó, máa lò ó, ẹ máa lò ó dáadáa. Gbogbo ohun tó ní í ṣe pẹ̀lú àrùn inú, ẹnu inú márùn ni, ẹnu inú máa kan ni. Pàápàá jùlọ ìwọ ọkùnrin tó jẹ́ pé agbára ìbálòpọ̀ ìwọ àti obìnrin ó le díẹ̀. Ewé tí mo fi kalẹ̀ yìí, ẹ máa lò ó. Èmi kọ́ ni mo ní ewé yìí o, dúkìá Ọlọ́run ni. Ṣe rí láàrin yìí, a tún tẹ̀síwájú. Èyí mo kà fún yín ti tó, ó pé o. Ṣùgbọ́n lórí bóòlù a tún fi ṣe alẹ́ ewé àgógó ogún, á wọ̀bẹ̀ lọ. Ẹni tó bá ní ìsétọ̀, o ti náwó náwó lọ́sibítù ni, o ti ṣe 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 lọ́sibítù ni, ẹni wọ́n máa lo ewé yìí, ẹ dúpẹ́ fún Ọlọ́run. Ó di mélòó? Ó di mẹ́ta. Ẹ máa bá nǹkan lọ. Irú ìsétọ̀ yìí a máa sábà máa wáyé lẹ́ni tó bá ti pé bí 60 ọdún, ẹlòmíì gan ọ̀pọ̀ 60 o tó fi ní àrùn yìí. Ṣùgbọ́n ẹ gbìyànjú kẹ́ ẹ máa lo ewé yìí, yóò sì bá yín ní ara mu lágbára Ọlọ́run.
Àbẹ̀ní mo dé, èmi ọ̀kín ti dé o, ọ̀kín ti dé, ọlọ́jà ẹyẹ. Ọ̀kín màmá dé o, ọlọ́jà ẹyẹ o. Ẹ̀wọ́ lè ẹ̀fọ́ kí sí o. Ẹ̀fọ́ kí wọ́n láàbẹ̀. Ẹ̀fọ́ kí wọ́n lóo. Ẹ̀fọ́ kí wọ́n lọ́la o. Ṣèdè ọ̀rọ̀ fún ọmọ tó gbóyè o. Bí mo bá ṣeré abẹ ní ọmọ láàánú o, inú mi àdùn ara mi a máa yá gágá o. Ìyá mi àbẹ̀ nílẹ̀ pẹ̀lẹ́ ẹ̀mú. Ìyá mi àbẹ̀.
Ó rí ewé yìí, àṣírí pọ̀ lára ẹ̀ pọ̀. Tí èèyàn bá jẹ́ nìkan tó jẹ́ pé owó kì í dúró lọ́wọ́ ẹ̀, tàbí tó jẹ́ pé owó a máa hún yàn lákọlákọ, àṣírí ayé. Sórí funfun orí ewé yìí, jẹ́ akọ́pọ̀ kọ lọ. Ẹ wàá lọ wá ìyèrè. Àwọn èèyàn ń bẹ̀rẹ̀ pé kí ni jẹ́ ìyèrè? Locust beans tí wọ́n fi ń ṣe irú, ìyèrè wọ́n fi ń ṣe irú. Ẹ wàá gun ẹgùn locust beans yóò kúnná. Ẹ pò papọ̀ mọ́, ẹ pò papọ̀ mọ́ òdòdó àgógó ogún yìí, kẹ́ tó tún ogún papọ̀. Ẹ wàá bù sí àtẹ́lẹwọ́ yín. Tẹ́ bá ti bù sí àtẹ́lẹwọ́ yín, ẹ kí ọ̀bẹ bọná. Ẹ ti kọ̀ ọ̀bẹ bọná. Àwọn èèyàn bá mi lọ gan ni. Ẹ bá fẹ́ darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? Àbí ẹ fẹ́ béèrè nípa ìrìn àjò yín àbí lórí iṣẹ́ yín, nọ́mbà wo lẹ lè fi darapọ̀ mọ́ wa? Ṣé nọ́mbà tí ń kọ́kọ́ dákọ yìí, ẹ gbìyànjú kẹ́ ẹ kọ pamọ́. Orílẹ̀-èdè yòówù tẹ́ wà, ẹ rí i pé orí nọ́mbà yìí lẹ pè mí sí. Báwo kí nọ́mbà náà máa kọ bísì bísì, tí ẹ bá tún pè tí ń kọ bísì, ẹ bá mi sọ̀rọ̀ ní WhatsApp.
Tẹ́rí àwọn fídíò wa tẹ̀ ń wò tó jẹ́ live video, ó ti lé lọ́dún 5 sẹ́yìn o. Ní 2015 bẹ́ẹ̀, 2017, 2010, bó ṣe wà nìyẹn. Mo lọ download ẹ̀ látòrí Facebook ni. Mo bá àwọn èèyàn kó síbẹ̀. Ẹ rí i pé àwọn àdírẹ́sì ẹ máa gbọ́ mẹ́rin ní Bàrígà, Ìbàdàn, nígbà yẹn nìyẹn o. Táà tó máa sọ pé ẹ má pè mí lórí WhatsApp nígbà yẹn nìyẹn. Ṣùgbọ́n láti bí ọdún 5 sẹ́yìn, mo ti kó kúrò ní gbogbo ibẹ̀ yẹn. Bàrígà, Ìkòròdú ni mo wà. Tó ti yé yín, mo ti ṣe live video, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti pẹ́, ó ti lé lọ́dún 5 tí mo ti ṣe live video. Audio video òun ni mo ń fi bẹ́ẹ̀ ṣe. Ẹ jọ̀ọ́ ẹ tẹ̀lé nǹkan tí mo bá wí o. Ìwọ tó o bá fẹ́ máa béèrè béèrè báyà lórí àlá rẹ àbí lórí àwọn iṣẹ́ tá a ti fi sílẹ̀, ẹ gbìyànjú kẹ́ rí pé ẹ wà nínú private group. Tẹ́ ẹ bá sínú private group, bẹ́ẹ̀ bá béèrè béèrè kankan ní dá yín lóhùn kọ́ tiẹ̀ ni o. Ìbéèrè tẹ́sí béèrè bẹ̀rẹ̀ látòrí àwọn iṣẹ́ tá a ti fi sílẹ̀ tí ó bá yé yín, tàbí sẹ̀mí ìta àti ẹ̀ tí fi sílẹ̀ tẹ́ fẹ́ ká fún yín, á fún yín lọ́fẹ̀ẹ́. Tàbí fẹ́ máa béèrè àlá yín àti ohun tẹ́ ṣe sí, ọ̀fẹ́ là á fún yín. Ẹ fi 5,000 wọlé, ẹ sì máa san fún 5,000 lóṣù. Ìmọ̀ràn ọ̀sàgbà kìlọ̀ o, ìyẹn dúró bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé public lẹ fẹ́ wò, ọ̀fẹ́ lẹ wọ̀ bẹ̀ yẹn, ẹ lè béèrè béèrè kankan, ẹ kàn jẹ́ mẹ́mbà lásán ni. Yóò yìí sì fún yín àti lè máa rí gbogbo àwọn ètò àti fi sílẹ̀ tipẹ́ àti láti lè máa gbọ́ ohun èmi náà. Aha, so ọ̀fẹ́ nìyẹn. Bákan náà, bẹ́ẹ̀ bá fẹ́ ṣe birthday, ẹ láǹfààní àti post picture yín ẹyọ kan torí èyíkéyìí group tẹ̀ bá, torí gbogbo group yẹn jẹ́ 22. Private group ẹyọ kan ṣoṣo ni, ṣùgbọ́n public ẹyọ kọ̀ọ̀kan lọ́nà 21 ni. Ṣètìlí nísìnyí, tá a bá fi private kún, ó jẹ́ 22. Kẹ́ lè mọ̀ pé èrò pọ̀ bẹ́ẹ̀ gan-an ni. Èyí yòówù ẹ bá wà nínú group yìí, ẹ gbọ́dọ̀ send sticker, ẹ gbọ́dọ̀ send any video, bẹ́ẹ̀ lẹ sì gbọ́dọ̀ send any link. Tẹ́ ẹ bá ti ń send èyíkéyìí nínú mẹ́tẹ̀ẹ̀ta yìí, àtẹ̀yìn àti ohun tẹ́ ẹ bá send, ìta ni wọ̀ á send yín jáde ni. Kò ṣe jẹ́ nù. Ìkìlọ̀ ọ̀sàgbà ògùn o. Now ẹ wá fẹ́ béèrè nípa ìrìn àjò yín, ẹ sanwó àbí èyíkéyìí iṣẹ́ tẹ́ bá bẹ̀ wá pé kábàáyé fi DHL gbé, ẹ̀yin lẹ́ sanwó, ẹ̀yin lẹ́ bá sanwó, ẹ̀yin lẹ́ sanwó tí DHL ó fi gbé o. Ẹ lè máa pè mí kí n pé kẹ́ ṣe sùúrù, kẹ́ ṣe sùúrù, mo máa ń bísí gan ni o. Ẹ má rí mi gẹ́gẹ́ bí aláfojúdi, ẹ ṣe sùúrù pẹ̀lú mi ni o. Aha, èyí ò dúró bẹ́ẹ̀. Ẹ rí i pé àlọ́ àdírẹ́sì mọ́ mi ò sábà máa sọ pé ibi báyìí ni Ìkòròdú ni mò ń gbé ní báyìí kù, torí pé ibi tá a wà yẹn àti fẹ́ kó ń bẹ kalu àyè títí wa. Ká má máa sọ pé ẹ tó dúró ní Emily, ẹ tó dúró ní kinní kan, ẹ torí ẹ ní ò jẹ́ kí n lo àdírẹ́sì mọ́. Láìpẹ́ láì jìnnà, a kò lọ sí ọ̀dọ̀ wa. Tẹ́ bá ti pe nọ́mbà Nàìjíríà mi tí ò lọ, kẹ̀tí mọ̀ pé mo ti kúrò ní Nàìjíríà nìyẹn, mo ti lọ kọ́ńtì mi. Ṣùgbọ́n ẹ máa bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ̀, tàbí kẹ́ pe nọ́mbà Bẹ̀nà. Tẹ́ bá pe méjèèjì náà tí ó bá lọ, mo tún ti kúrò ní Bẹ̀nà, mo tún ti lọ kọ́ńtì mi nìyẹn. Ṣòbí ṣe jẹ́ ọyẹ tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ máa gbọ́. +234 80 3298 3298, +234 80 32 98 32 98. Nọ́mbà tí mo wí nìyẹn, hotline ẹ̀mú ọ̀dọ̀. Ọyẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí: +229 54 65 19 28, +229 54 65 19 28. Ẹ bá dé orí YouTube, ẹ tún máa bá àwọn nọ́mbà mi yòókù. Nọ́mbà mi pọ̀, àdínkù ni nọ́mbà Abidjan, Côte d'Ivoire. Tẹ bá ti dé YouTube, ẹ bá ń bẹ. Ọyẹ máa bá mi bọ̀. Báwo ni ẹ ṣe ṣe ohun tí ẹ tó kọ́?
Ìyá Àbẹ̀ní lẹ́pẹ̀lẹ́ ògùrọ̀. Ìyá mi Àbẹ̀ní lẹ́pẹ̀lẹ́ kúkú tọ́ sí ọwọ́. Ìyá mi Àbẹ̀ní kò èsì mú ìyọ̀dàlẹ̀. Ìyá mi Àbẹ̀ní kò bóyè ọmọ ẹ̀dán. Ọ̀rọ̀ tí ń gbénu létí.
Kalẹ̀. Nígbà tí ẹ bá ti na ìyèrètẹ́ gún papọ̀ mọ́ òdòdó àgógó ogún, odidi atare kan wà ńbẹ̀ tí ò gbọdọ̀ hín dànù. Ẹ wà náà sí àtẹ́lẹwọ́ yín. Ṣe rí àtẹ́lẹwọ́, tó bá jẹ́ pé àtẹ́lẹwọ́ méjèèjì ní bá máa ń yún yín, àtẹ́lẹwọ́ méjèèjì náà lẹ́ẹ̀ sí sí. Ṣé mọ̀ pé ti kọ̀ bẹ́ bọ́ná? Ẹ bù yẹn, ẹ wàá gbé ọ̀bẹ gbígbóná yẹn, ẹ gbé e lé, ẹ máa fi po iṣẹ́ yẹn mọ́ ọwọ́ yín. Pẹ̀lú agbára Ọlọ́run kò gbọ́dọ̀ jó yín. Pẹ̀lú agbára Ọlọ́run kò gbọ́dọ̀ jó yín. Ẹ máa fọ̀bẹ yẹn rá, ẹ máa fi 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 rá. Kẹ bù sọ́wọ́ kejì náà, kẹ tún kọ̀bẹ bọ́ náà, kẹ máa fi rá, kẹ máa fi rá, kẹ máa fi rá. Gbogbo ẹbú yẹn ẹ wàá kó jọ síbì kan, ẹ rọra fi rọ́ọ̀bù tàbí òrípò kẹ máa fi pa ọwọ́ yín ọ̀tán. Ẹ wò ó, ìwọ̀n tí jẹ́ gbèsè àbí àìlákojọ ó dé wọ̀ nínú ayé yín tó wá gbẹ́jẹ̀ ń já ọ sí. Sórí ewé àgógó ogún yìí, ẹ lọ́ọ́ já. Tó bá jẹ́ ọkùnrin yóò já 9, tó bá jóbìnrin yóò já 7. Ẹ wàá fi ọmọ ẹyọ atare 7 péré kún, ewé 7, ọmọ atare 7, ẹ lọ́ ẹ sì gbẹ́rẹ́ 7 sáàrin orí. Tó bá jẹ́ ọkùnrin gbẹ́rẹ́ 9 sáàrin orí. Ọlọ́run lọ́ba olùṣọ́, òun ní máa sọ àṣùgbọ́n lọ́wọ́n ọ̀kọ̀ gbìyànjú ayẹta àmọ́ ni.